Adigunjalè ṣèkọlù sí Lil Kesh. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rèé, ẹ wàá gbọ́. Akọrin tàkasúfèé Kẹ́sìrò Ọlọ́ládé, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Lil Kesh, ní orí kó yọ lọ́wọ́ ìkọlù àwọn adigunjalè ní ìpínlẹ̀ Èkó. Ohun tó tẹ̀ wá lọ́wọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn adigunjalè yìí gún Lil Kesh lọ́bẹ lọ́rùn lásìkò ìkọlù náà. Bákan náà ni àwọn adigunjalè yìí tún jí ọ̀pọ̀ ẹ̀ṣọ́ ara tó wà lọ́rùn olórin náà. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lọ́jọ́rùú ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2025 ní ìpínlẹ̀ Èkó. Kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni wọ́n sáré gbé Lil Kesh lọ sí ilé-ìwòsàn, tí àwọn dókítà sì ti rán apá ibi tí wọ́n ti fi ọ̀bẹ gún un ní ọrùn. Ìdí tí ìkọlù yìí fi wáyé ni kò tíì hàn sí ẹnikẹ́ni. Lil Kesh àti iléeṣẹ́ rẹ̀ kò sọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀pọ̀ àwòrán Lil Kesh bó ṣe farapa ló ti wà lórí ayélujára. Ẹni ọdún 26 tí ó di olókìkí pẹ̀lú orin rẹ̀ Ṣókí ní ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ti bọ́ sórí ayélujára láti gba àdúrà fún lórí ìṣẹ̀lẹ̀ náà. Èyí kò yọ àwọn akẹgbẹ́ rẹ̀ sílẹ̀, tí àwọn náà sì ti bẹ̀rẹ̀ láti máa kàn sí olórin tàkasúfèé náà láti béèrè àlàáfíà rẹ̀. Iléeṣẹ́ ìròyìn kàn sí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ láti ṣàwárí àwọn adigunjalè ọ̀hún. Hundeyin wá fi dá àwọn aráàlú lójú pé iléeṣẹ́ ọlọ́pàá yóò fi àtẹ̀jáde síta láìpẹ́ lórí ìkọlù tó wáyé sí Lil Kesh láti ọwọ́ àwọn adigunjalè. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká, kẹ́ ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.